Ṣe rí, tá a bá fẹ́ fi ṣiṣẹ́ fẹ́ tó ní stroke, ẹ̀bí tán pé stroke náà ni pé kọ́ ọmọ lè control mọ́. A bá ti wá ẹja yẹn lóòyẹ̀ tá a ti rà, á mú ààyè omi kúrò lórí àwọn àníkẹ́ni yẹn kan gbà bá ti kọ́kọ́ fún ní àṣejẹ tẹran ẹran ẹtu tí mo sọ lẹ́ẹ̀kan, á ṣe lásìjẹ sínú ìsasùn pẹ̀lú àwọn èròjà tán àbá máa fi Bẹ́ẹ̀ ni, a bá ti lọ Ó wàá ṣe á sì yí ọkọ jẹ yìí o.
Pẹ̀lú àwọn nǹkan kan àtàwọn nǹkan kan. àtàwọn nǹkan kan.
Ó bá jẹ yẹn tán, á wàá gbé ẹja òjijì yẹn lóòyẹ̀ fún un gbà mú ọwọ́ tí bóyá ọwọ́ yẹn kò lè ra ìpọ́wọ́ mọ́ ọwọ́ lè má lè nà. Á ní kó fọwọ́ gbà mú ẹja pẹ̀lú ẹ̀, yóò gbà mú ẹja, yóò ṣọ́ọ̀kì ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Ó bá pọ́ méjì ni ẹja méjìlá, ó bá pẹ́ ọwọ́ kan ní ẹja kan lára. Tó bá jẹ àṣejẹ pẹ̀lú àṣẹ ní ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ yẹn yóò padà sáyé.
Tó bá jẹ́sẹ̀ náà ni kò fẹ́ ṣiṣẹ́ dáadáa.
Ọwọ́ ní òfin mú. Tá bá lò pẹ̀lú àṣẹ tó ní stroke yẹn, ọ̀rẹ́ ó dayọ̀.
Yóò dìde padà.
Ah, yóò dìde, yóò dẹ̀ máa fi ẹsẹ̀ náà rìn, bó sọ náà yóò náwó náà. Nǹkan bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà.
Àwọn oògùn stroke wà báyìí lóríṣiríṣi tá a mọ̀.
Ah, ó pọ̀. Wọ́n bá ní alápá oko márùn lórúkọ tí à ń pe Ifá, amọ̀nàwò máa lórúkọ tí à ń pe Èṣù, ọ̀lẹ́lẹ́sà ọ̀lẹ́ lórúkọ tí à ń pe ẹ̀yin ìyá mi àjẹ́. Ẹnìkan kì í morúkọ ẹ méjì kẹ́dí ẹni náà lọ́nà mi. Èmi Olúwa ní sọlá àbò kò lọ, èmi tí morúkọ ẹ mọ̀dí mi lọ́nà yìí, kọ́nà mi là, kọ́nà mi kó sí ọ̀nà tí ẹnu ọ̀la yóò sì.
Bàbá o. Àmín.
Ebi yóò bá ní.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ tí wà, oníṣègùn ni yín.
Bẹ́ẹ̀ ni.
Oníṣègùn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, oníṣègùn ìbílẹ̀, bẹ́ẹ̀ ni.
Oníṣègùn yìí yàtọ̀ sí babaláwo.
Ó yàtọ̀ síra wọn. Ṣe rí, babaláwo ọ̀tọ̀, oníṣègùn ọ̀tọ̀. Ẹ rí i pé wòlíì náà wà lọ́tọ̀, àáfàá náà wà lọ́tọ̀. Àáfàá tó ń ṣèṣègùn wà. Tí wọ́n ń pè ní ṣègùn ni pé oògùn àìsàn. À ń lo ewé, à ń lo egbò, kódà àwọn ẹyẹ inú igbó wa tó ń lò wọ́n tiwa. Wàláì, àwọn ẹranko tó wà nínú igbó wa tó ń lò wọ́n. Torí mi bẹ́tẹ́ pé ẹ ká já níbi ọrùn báyìí ló máa fi ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tí máa ń lò. Ìmí bẹ́tẹ́ gbígbà náà gbọ́rọ̀ ti já tẹ́lẹ̀ gbọ́rọ̀ pẹ̀lú ẹ̀, tẹ́lẹ̀ bá pẹ̀lú ẹ̀ abàṣẹ jẹ́. Ìmí bẹ́tẹ́ pa gbọ́rọ̀ já papọ̀ láti ibi ìbẹ̀rẹ̀ báyìí ni.
Láti bí ọrùn.
Láti bí ọrùn ni.
Igi.
Láti bí ọrùn ìmí bẹ́tẹ́ pa gbọ́rọ̀ wọ́ ni, ìmí bẹ́tẹ́ pa gbọ́rọ̀ fà tìdítìdí nínú àwọn nǹkan mìíràn tá à ń lò ní o. Ẹni tí ò bá kẹ́kọ̀ọ́ débi nǹkan ẹ bá kàn fún ní nǹkan òfin Àwa ní òṣìṣẹ́ torí kò kẹ́kọ̀ọ́ ẹ̀.
Àwọn ní òṣìṣẹ́.
Ìrìn ju ìrìn lọ o. Èèyàn sì ju èèyàn lọ. Ojú tẹ́ rí, ojú ju ojú lọ.
Bẹ́ẹ̀rin bá sì kan rí ńgbà míì.
Ìkan ó tẹ̀. Ó bẹ́ pọ̀n tó ń bá fà á yẹn, ó bẹ́ pọ́n wá lágbára gidi gan tá ti dìídì lọ ṣiṣẹ́ ọlọ́mọ ẹ̀ka arógun ìdílé.
Àmín.
Ọlọ́mọ ẹ̀ka arógun elénìní.
Àmín o.
Àwọn àmọ́ tó ń fà ń gbà míì. Tí ẹ̀ bá lò bá pé wá kù díẹ̀ káàtó, èyí tó tẹ̀síwájú tó tún jílè lọ́tún wá. Òun náà ló ń fa àlákàrà torí àlá tẹ̀rí tà mọ́ láwọn. Ẹni tó bá kú bá mọ̀ ń pa àlá, àlá dà gẹ́gẹ́ bí nǹkan mẹ́sẹ̀gì ní ká fi ń bá yẹn sọ̀rọ̀. A ní tìbílẹ̀ tá a máa ń ṣe náà. Wàláì, tó jẹ́ tìbílẹ̀ òka ni.
Òkà lásán.
Bẹ́ẹ̀ ni.
Oyún òsì ní dúró sínú.
Tí ẹ̀ bá ti mú òka yẹn tí ẹ̀ ti rẹ́ sí ó ní inú àgbo tá a máa ń rẹ́ sí. Tá a bá ti mú òka máa jẹ́ bí òka dúdú báyìí, òka tó máa rẹ́ kó sanni náà ń pè.
Yóò kà tì bọ̀wọ́ lásán.
Ó bá ti a bá ti ẹ ó ti ní bá ti rẹ́, a bá ti rẹ́ òka yẹn, yóò fòka yẹn sọ́wọ́. Ó bá fòka yẹn sọ́wọ́ so ti báyìí ní bá fòka yẹn sọ́wọ́, nígbà bá fẹ́ lóyún ní òyò òka ń kúrò lọ́wọ́ padà. Ìfètòsọ́mọ bíbí ti Yorùbá náà wà, ìbílẹ̀ náà wà. Torí kò sí nǹkan kan tí àwọn òyìnbó ṣe tí ò jẹ́ pé láti ọ̀dọ̀ àwọn bàbá náà ti gbá rìsáàsì kó tó di pé òyìnbó dé.
Yorùbá Gidi TV.
Lábẹ́ igi òrombó, ibẹ̀ la ti ń ṣeré wa báyìí o, ẹ̀yin èèyàn wa. Igi eléyìí tí ẹ̀ ṣe igi òrombó náà, igi fúrúùtù ni wọ́n ń pè é. Ẹ̀yin èèyàn wa, tẹnitẹni tàkísà ń tà tàn, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ já tún kọ́ra wa láwọn nǹkan díẹ̀ o, ẹ já kọ́ra wa lágbo, ẹ já kọ́ra wa lóògùn díẹ̀ náà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹni rú oògùn wo, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ dáadáa láti wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ẹ káàbọ̀ sórí ètò, Bàbá Oko Ìlọrin.
Ẹ ṣe olóòtú, àdúrà wa gbà o.
Àmín.
Olúwa dúró tì wá.
Àmín. Ìgbà kejì ní tá a ní lálejò lórí ètò wa lágbàlá bí a wà yìí. Ẹ já sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni owó ẹ̀kún lórí n tá a lè ṣe láti fi nílera pípé, lórí n tá a lè ṣe láti fi yanjú ìṣòro wa pẹ̀lú ewé àtegbò. Ẹ bá ń káwọn èèyàn wa.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, níbi tí ẹ bá ti ń wò wá. Èmi tí ẹ̀ ń wò náà ni Olúwaníṣọlá tí ó gba ayé mọ̀, Alfa Muhammadu Awal Olúwaníṣọlá tí ó gba ayé mọ̀ mí sí Bàbá Oko Ìlọrin, ọba atura amárale amárají pépé tí a mọ̀ sí Bàbá Oko Ìlọrin, ọmọ àwọn àgbà.
Kí lẹ ní fún wa lónìí o, bàbá?
A fẹ́ kí àwọn èèyàn kan jàǹfààní ewé tí a mú dání.
Kí ló kọ ẹ̀?
Wọ́n ń pè eléyìí làpálàpá pupa, eléyìí làpálàpá funfun. Iṣẹ́ tó ń ṣe ó pọ̀, torí pé ẹ máa rí pé ilé ayé ta wà ń bẹ̀ yìí, ẹ bá wo inú igbó lọ, ewé tí Ọlọ́run dá sí orí ilẹ̀ ayé ta wà ń bẹ̀ yìí, thousands ni, tó ẹ pẹ́ nìkan ò lè kà á tán.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni tí ò ló ń kà. Bí gbogbo wọn ti wá wà yẹn, bẹ́ẹ̀ bá ti mọ lílo ẹ̀ sí, Ni ló ṣe máa mọ wọ́n ti ń lò mọ́, torí pé wọ́n ní àìrìn jìnnà ní àìrí abuké ọ̀kẹ́rẹ́. Tí ẹ̀ bá rìn jìnnà yóò rí ọ̀kẹ́rẹ́ tó ní ike. Bóyá dẹ̀ ti wà náà ló ní ìwòsàn tiẹ̀, torí àìsàn náà wà láyé lóríṣiríṣi. Ewé kọ̀ọ̀kan wá wà fún àìsàn kọ̀ọ̀kan, bọ̀ bẹ́ẹ̀ bá ti wá mọ̀ sí náà ni ó ṣe lò ó. Torí ẹ̀ Ọlọ́run tẹ ilẹ̀ lọ. Nígbà tó Ọlọ́run dá ilẹ̀, koríko mi bẹ tó yẹ pé ní ọ̀fẹ́ ní ó hù, ìmí bẹ tó yẹ pé ẹ̀ṣẹ̀ plant ẹ̀ṣẹ̀ gbé ní kó tó hù. Bó ti wá ń bó ti pọ̀ lórí ilẹ̀ tó yẹn, Ọlọ́run wá fún kó jẹ́ ìmúláradá fún àwọn ẹ̀dá èèyàn náà ni láti máa lò ó, tó yẹ pé natural ni tí ò ní sí nǹkan kan bẹ́ẹ̀. Ewé ìtàmúdání nísìn, ewé làpá pupa leléyìí, ewé làpá funfun leléyìí. Èyí tá a kọ́kọ́ múlò ńbẹ̀ ni pé àkọ́kọ́ náà, bí méjì ti wà yìí, ó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ń lá àlákàlà.
Mi ò bá ń làlákàlà.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tí ó ṣe fún
Ẹni yòówù tó bá ń lá àlákàlà, gẹ́gẹ́ bọ́n àgbàlagbà tí máa ń ṣe, wọ́n á mú ewé méjèèjì, ọ̀nà méjì là ń gbà ṣe, là ń gbà lò. Wọ́n ń lò lọ́lọ́ṣẹ téèyàn á fi wẹ̀, wọ́n ń lò ní jíjó téèyàn á jó tó máa dà sínú oyin tó máa lá. Báwo la fẹ́ ṣe? Á mú ewé yìí, á já ewé orí ẹ̀, á ní jẹ́ kí ìga yìí kí ó já o. Á já láti bí báyìí báyìí, láti bí ọrùn ẹ̀ báyìí lágbọ̀ tìjà, tó gbogbo nǹkan tó ń pè ní ewé àtegbò. Wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ lórí social media, àmọ́ bá ti ń sọ tó kò dàbí ẹni tó lọ kẹ́kọ̀ọ́ ẹ̀. Torí mi bẹ́tẹ́ pé yẹ ká já níbi ọrùn báyìí ló máa fi ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tí máa ń lò. Ìmí bẹ́tẹ́ gbígbà náà gbọ́rọ̀ ti já tẹ́lẹ̀ gbọ́rọ̀ pẹ̀lú ẹ̀, tẹ́lẹ̀ bá pẹ̀lú ẹ̀ abàṣẹ jẹ́. Ìmí bẹ́tẹ́ pa gbọ́rọ̀ já papọ̀ láti ibi ìbẹ̀rẹ̀ báyìí ni.
Láti bí ọrùn.
Láti bí ọrùn ni.
Igi.
Láti bí ọrùn ìmí bẹ́tẹ́ pa gbọ́rọ̀ wọ́ ni, ìmí bẹ́tẹ́ pa gbọ́rọ̀ fà tìdítìdí nínú àwọn nǹkan mìíràn tá à ń lò ní o. Ẹni tí ò bá kẹ́kọ̀ọ́ débi nǹkan ẹ bá kàn fún ní nǹkan òféèrèfé, Àwa ní òṣìṣẹ́ torí kò kẹ́kọ̀ọ́ ẹ̀.
Àwa ní òṣìṣẹ́.
Tí ò bá tù ní tìdítìdí kò ní ṣiṣẹ́. Àmọ́ orílẹ̀ tá a sọ yìí kò ní ìkẹyìn tó lé tìdítìdí, èyí ó já báyìí ni. Tí ẹ bá ti wá já, èyí ó wà wọ̀n láti ibi tí o ti já yìí. Ṣètìrí báyìí, tí ẹ bá fẹ́ gun mò ń sọ yẹn, òyìn á já láti ibà báyìí, bóyá ó ti já ìkejì náà nìyẹn. Ó bẹ́ pé obìnrin ló bá fẹ́ lò, obìnrin yóò já méje báyìí lọ́tún, yóò já méje lósì. Yẹn pé pupa yóò jẹ́ méje, funfun náà yóò jẹ́ méje.
Gbogbo ẹ̀ jẹ́ 14 lápapọ̀.
Bẹ́ẹ̀ ni. Yóò wá mú ọ̀kọ̀ atare kan, yóò wá fi sí.
Èwo lọ̀kọ̀ atare?
Ẹ rí i pé tá a bá bó atare, tá a bá ṣí èpò ńlẹ̀ yẹn, mẹ́ta ló wà ńbẹ̀. Ẹyọ kan nú ẹ̀ nú mẹ́, a bá la mẹ́ta, a bá la, a bá pín sí mẹ́ta, yóò kọ ẹ. A bá dìbò àdá, tá a bá atare tó dì papọ̀ mọ́ra wọn, mẹ́ta ló dì papọ̀ báyìí. Nígbà bá ṣe inú ẹ̀ tán, á wà mú mẹ́tẹ̀ẹ̀ta, á wà pieces ẹ̀ sí mẹ́, á wà là sí mẹ́ta tí àkànní yọ̀dà nínú ọmọ ẹ̀. Ẹyọ kan nú mẹ́ta la wá mú náà ń pè lọ́kọ̀ ẹyọ kan, ọ̀kọ̀ atare kan. Á mọ̀ ọkọ̀ atare kan, á fi lé ní orí.
Orí.
Ó bẹ́ẹ̀ pọ́ṣẹ la bá fẹ́ fi ṣe àágùn tàbí ká lọ̀ ní ọlọ. A ní jẹ́ kí ẹyọ atare kankan ní ọ̀kọ̀ atare kan kó ta dànù. Ó bá ta dànù, kíní yẹn ò pé mọ́. A rọra lọ atare òun, gbà bá lọ, a wà mélè, a wà lò náà mọ́, a kó papọ̀ mọ́ṣẹ. Ọṣẹ tá a fẹ́ fi pò ó ju ọṣẹ bíi láyé ìjọ́ àwọn máa sọ pọ́ṣẹ kọ́bọ̀ kan tó gbó nǹkan bàbá ayé ìjọ́ tó jẹ́ àgbàlagbà ó lóṣùwọ̀n. Torí àwọn kan ní nǹkan ò lóṣùwọ̀n, wọn á lọ́ṣẹ kọ́bọ̀ ní kò fi po ọṣẹ ní kò fi po. Wọ́n bá lọ́ṣẹ kọ́bọ̀, wọ́n tàn pọ́ṣẹ òní jẹ́ kò ní ṣe wẹ̀ ju ẹ̀mẹ́ta péré lọ nìyẹn. Wọ́n bá lọ́ṣẹ sísì, ẹ̀ẹ̀kan péré lọ́ọ́ fi wẹ̀ nìyẹn. Tá a bá ìjọ́ tá fi ń ṣe òǹdíwọ̀n nìyẹn. Ṣó ti èyí wàá mú ọṣẹ nírú ìsín báyìí, ọṣẹ tí yẹn máa lò yẹ kó ju bí ọṣẹ ₦200 lọ. Ṣó ti a bá ti mú tá a ti lọ tán, a mú ọṣẹ wọn, a fi pò ní orí ọlọ. A bá fi pò lórí ọlọ, èyí ò wá wá aṣọ white tó jẹ́ aṣọ funfun, èyí ò kó sínú ẹ̀. Èyí ò mọ̀ ọṣẹ yẹn ṣe nígbà tẹ́ ẹ̀ ti lọ tán nìkan ní, èyí ò rà dúdú, èyí ò fi sínú aṣọ white yẹn, èyí ò dì, èyí ò wá mú sí ẹnu ọ̀nà àbáwọlé àrẹ àrẹ èèyàn ní ìlú òkè àpèbí kan ní ẹnu ọ̀nà báyìí tá máa ṣe kinní kan àbáwọlé sí àbáwọlé báyìí, yóò bẹ̀rẹ̀ báyìí, ó wà lókè báyìí, ibẹ̀ lèyí ò mú sí. Èyí ò fi wẹ̀ ní alẹ́ òní tó bá yẹ pé òun ò jáde mọ́, alẹ́ ọ̀la, alẹ́ ọ̀túnla, ọjọ́ 3 lè fi Ní ó wà bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ 3 ibẹ̀ ni ó wà. Èyí ó ti máa mú.
Ìjọ tó ṣe yóò wẹ̀ ńbẹ̀, ìjọ kejì yóò wẹ̀ ńbẹ̀, ìjọ kẹta yóò wẹ̀ ńbẹ̀. Àmọ́ tó dáa jù bẹ́ẹ̀ ni pé tá a bá fẹ́ ṣe, òòjọ́ là máa já ewé yẹn, kì í ṣe ìwé ìjọ kejì. Ìjọ tá a bá já náà là á ṣe bó ti sọ. Ìyẹn fún ti ọlọ́ṣẹ ni.
Ìwé odò ni àbí ìwẹ̀ balùwẹ̀?
Kò síbi tí ò ti lè wẹ̀. Tí ẹ bá wẹ̀ ẹ bá òun ẹ bá àbá tí wọ́n bá àgbàlagbà tí wọ́n ń ṣe yóò jẹ́ fẹ́ni náà. Bẹ́ẹ̀ pé ẹ fẹ́ Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Kò ní làlákàlà mọ́.
Àmọ́ ṣe mọ̀ pé ìyẹn ti wíwẹ̀ nìyẹn, bá pé ti jíjó ẹ̀ ni ẹni mo sọ pọ́nà méjì lẹ́yìn gbà ṣe. Ẹni tó bá fẹ́ jó yóò jó bá ìsọ̀rí kò so yóò wọ̀n bá tiwọ̀n náà yóò 9 fún méje fóbìnrin, 9 fọkùnrin, yóò kó sí igi, yóò mú ọkọ̀ ata, yóò gbélé lérí, yóò jónu agbada. Tó bá jó yóò lọ, tó bá lọ tán yóò kó sínú aṣọ white náà. Ibẹ̀ ni yóò ti bù sínú epo pupa èyí tó fẹ́ lá lónìí, yóò pé kinní náà sí mẹ́ta. Ó bá jó tán, Yóò bù díẹ̀ sínú epo pupa, yóò fi kàá nígbà yóò yóò là lálẹ́. Ó bá da alẹ́ ẹjọ́ kejì yóò là, alẹ́ ẹjọ́ kẹta ní yóò là yòókù.
Ọjọ́ 3 péré ló fi la.
Ṣé wá rí Bẹ́ẹ̀ ni, gbogbo ogun àlákàlà.
Ogun àlákàlà.
Àmọ́ ṣe mọ̀ pé ilé ayé tá wà ń bẹ, ogun láyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹni tí ń lé ọ ò dúró, ẹni tí ń pè é ò dákẹ́, ọlọ́jẹ́ alágbọ̀ya. Ẹni tí ń pè é sí kò dákẹ́, èèyàn dẹ̀ ló ń jẹ́ alágbọ̀ya. Ẹni bẹ́ẹ̀ tó yẹ pé àwọn tó ń ṣe wọ́n wà nítòsí ẹ̀, wọ́n bá rí i pé eléyìí ló ń ṣe, wọ́n lè lọ gbé agbára, wọ́n lọ tó ń gbé ọwọ́ lọ́gbẹ́ ọwọ́ tó tún jẹ eléyìí lọ. Torí ìrìn ju ìrìn lọ o, èèyàn sì ju èèyàn lọ. Ojú tẹ rí, ojú ju ojú lọ.
Bẹ́ẹ̀ni, bá sì kan rí ńgbà míì.
Ìkan ó tẹ̀, ó bẹ́ pọ́n tó ń bá fà á yẹn, ó bẹ́ pọ́n wá lágbára gidi gan tá ti dìídì lọ ṣiṣẹ́. Ọlọ́mọ ẹ̀ka arógun ìdílé.
Àmín.
Ọlọ́mọ ẹ̀ka arógun elénìní.
Àmín o.
Àwọn àmọ́ tó ń fà ń gbà míì. Tí ẹ̀ bá lò bá pé wá kù díẹ̀ káàtó, èyí tó tẹ̀síwájú tó tún jẹ́lẹ̀ lọ tún wá ṣe pé gbogbo nǹkan wà ní ìpele ìpele ni. Àmọ́ tí a bá kọ́ lórí ìyọkọ̀ rí pé ó kọ́ stop ni.
Bí èèyàn bá jẹ́ bí àáfà, irú èyí báyìí àáfà ni.
Bẹ́ẹ̀ni.
Àbí èèyàn jẹ́ wòlíì, àbí èèyàn jẹ́ SU, ṣé yóò lè ṣerú kínní?
Kò ebi wí ni.
Kò sí pé yóò pọ̀fọ̀ sí.
Kò sọ́fọ̀ ń bẹ́ẹ̀, ẹ̀ ipá sọ̀rọ̀ fọ̀ ń sìn, àbò sọ̀rọ̀ fọ̀ ń bẹ́ẹ̀ àti sọ yìí.
Orí pẹ́ ẹ̀ sọ, mo wá pé bóyá ẹ gbàgbé ni.
Ah, gbogbo ẹ̀kọ́ ló lọ́fọ̀ nù. Ṣé ẹ bá rí ọ̀fọ̀ náà rèé, ọ̀fọ̀ náà èdè ni. Ẹ rí i pé ní Báíbù, Sáàmù wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbólóhùn.
Gbólóhùn ni. Nínú Àlùkùránì náà, Lárúbáwá tá a fi ń sọ̀rọ̀, èdè wa kọ́. Tá a bá ka Lárúbáwá tán, bísímìláì ramani rọ̀yìm, àṣẹ tuntun lédà kó mo dúpẹ́ fọlọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá ní alápá ọkọ̀ márùn lórúkọ tí à ń pe Ifá, amọ̀nà wò máa lórúkọ tí à ń pe Èṣù, ọ̀lẹ́rẹ́nsà ọ̀rẹ́ lórúkọ tí à ń pe ẹ̀yin ìyá mi àjẹ́. Ẹnìkan kì í morúkọ ẹ méjì kẹ́dí ẹni náà lọ́nà mi. Èmi Olúwa ní sọlá àbòkù lọ́nà mo ti morúkọ ẹ mọ̀dí mi lọ́nà yìí, kọ́nà mi là, kọ́nà mi kó sí ọ̀nà tí èlò là yóò sí.
Bàbá o. Àmín.
Ebi yóò bá ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo tá a sọ kí n ṣe àdúrà kọ́ la fi A fi wúre ni.
Gbólóhùn tá a fi wúre. Kíkà.
Pé gbogbo tí ń jẹ́ eré ayé kó jẹ́ tèmi.
Ó jẹ́ tèmi.
Gbólóhùn ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé èyí tó lágbára jù ni pé kéèyàn mú nǹkan tí ò yẹ kéèyàn ṣe, kéèyàn ṣe pẹ̀lú Ọlọ́run.
Bí wọ́n bá tẹríba foríbalẹ̀ fún Ọlọ́run míì.
Ọlọ́run mi.
Pé ìwọ gangan lọ́lọ́run.
Ìwọ gangan lọ́lọ́run.
Igi yìí ìwọ lọ́lọ́run.
Ìwọ lọ́lọ́run, èèyàn gbà lọ́lọ́run.
Bàtà yìí ìwọ lọ́lọ́run.
Ọlọ́run sì ló dá àbó gbére kan kalẹ̀, Ọlọ́run lọ́lọ́run. Ọlọ́run kọ́, Ọlọ́run ló dárin. Ibo ló dárin bàtà ní abá ilẹ̀, nígbà tá ilẹ̀ tá a dé abálẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ ni. Koríko yìí wà ń bẹ̀ ni. Igi ní ìyẹn pé kó dàgbà ju àwọn ẹ̀dá èèyàn gan lọ.
Rẹpẹtẹ.
Pé pé èmi ń lo 200 years, èmi ń lo 200 years ní inú àwọ̀ ẹ̀dá. Ọlọ́run sì ló ṣẹ̀dẹ́. Bí igi náà ti ń mì sọ́tún mì sósò tó ń dúpẹ́ fọ́lọ́run ni. Yàtọ̀ fún yìí o, taláwo kì í ṣe náà ni pé kí wọ́n wá mú nǹkan tó jẹ mọ́ ẹran èèyàn àbí nǹkan kan tó lòdì. Ìyẹn àti tí ò mọ Ọlọ́run, àbẹ́ tí ò tiẹ̀ mọ tá ń pè ní ẹ̀kọ́ ògùn. Tí wọ́n bẹ bá ti ń gbọ́ wa lórí social media yìí, àmì ìbẹ̀ wọn ò lẹ́kọ̀ọ́ ẹ̀. Ó wàá mọ̀ rò pé bóyá kìnìún kan bẹ tá ń pè ní oògùn owó. Kò sóògùn bí kan, iṣẹ́ tí èèyàn bá ń ṣe lògùn owó èèyàn. Bí èèyàn bá tẹpá mọ́ṣẹ́ tó múra síṣẹ́ tó lọ́lọ́ fi gbàdúrà ẹ̀ tó. Àmì tó bá pẹ́ ọ̀dẹ̀ ni látàyè ẹ̀ yóò máa wà kọ́lọ̀ ń gbàdúrà bẹ́ẹ̀ ìbò ti jẹ́ nìyẹn.
Bàbá, bẹ́ẹ̀ tí wà oníṣègùn ni yín.
Bẹ́ẹ̀ ni.
Oníṣègùn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni, oníṣègùn ìbílẹ̀, bẹ́ẹ̀ ni.
Oníṣègùn yìí yàtọ̀ sí babaláwo.
Ó yàtọ̀ síra wọn. Ṣe rí babaláwo ọ̀tọ̀, oníṣègùn ọ̀tọ̀. Ẹ rí i pé wòlíì náà wà lọ́tọ̀, àáfàá náà wà lọ́tọ̀, àáfàá tó ń ṣèṣègùn wà. Tí wọ́n ń pè ní ṣègùn ni pé oògùn àìsàn. Ẹ rí i pé èyí tá a sọ yìí nísìn, oògùn àlákàlà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gẹ́tì ẹ̀.
Àlákàlà náà àìsàn kan gan.
Àìsàn gan ni. Ìmí ìbẹ́ tó máa jẹ́ oògùn fún ìṣẹ́gun àwọn ọ̀tá. Ìmí ìbẹ́ tó máa jẹ́ pé oògùn fún àwọn tó ń wá àánú tí ò rí àánú gbà. Ìmí ìbẹ́ tó yẹ pé àwọn ìbẹ́ tó yẹ pé wọ́n ń fi ẹ̀tọ́ ẹlòmíì dùn ún. Ó ní nǹkan tí ẹ̀ máa fi ṣiṣẹ́ lórí ẹ̀. Lọ́gbọ̀n ẹ̀ bá ṣiṣẹ́ yẹn pẹ̀lú iṣẹ́ yẹn tó parí ẹ̀, gbogbo àánú àtẹ̀tọ́ ẹ̀ tán fi dùn ún yóò tó lówó padà. Torí gbogbo ewé tá ẹrí tá à ń lò yìí, à ń lo ewé, à ń lo egbò, kọ́dà àwọn ẹyẹ inú igbó wa tún lò wọ́n tiwa. Wàláì, àwọn ẹranko tó wà nínú igbó wa tún lò wọ́n. Ẹranko kan bẹ wọ́n pè ní ẹranko ẹ̀tù. Ẹ̀tù.
Ẹ̀tù.
Ẹ̀tù, bẹ́ẹ̀ ni.
Alẹ́ran ẹ̀tù, alẹ́yẹ ẹ̀tù.
Ẹran ẹ̀tù. Ẹni tó bá ní hypertension, bẹ́ẹ̀ náà là ń lo ẹja. Bẹ́ẹ̀ ni.
Irú ẹja wo?
Ẹja náà póríṣiríṣi. Ẹja kan pẹ́ ń bẹ̀lẹ̀, ẹja òjijì.
Ẹja òjijì tí máa ń ṣọ́ọ̀kì èèyàn.
Bẹ́ẹ̀ ni. Ẹja òjijì ẹ kéékèèké ni, kò tá ẹja tá à ń jẹ yẹn o. Ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀ báyìí nísìnyí. Ṣé rí ẹja yẹn àti ẹran tí mo sọ lẹ́ẹ̀kan yẹn? Ẹran kí ẹran tí wọ́n pè é? Ẹran ẹtu.
Ẹran ẹtu.
Ṣé ẹran ẹtu, a bá parí iṣẹ́ ẹ̀ tán, a bá ti ń ṣe náà, àgbàlagbà bá ti ń ṣe nù, ẹni tó bá ní stroke, a máa fi ṣe àṣejẹ ni. Ká tó pa ẹja, ẹja yẹn ò yẹ lẹ́ja máa wà, máa ń tà.
Báyìí lẹ́jẹ̀ Bẹ́ẹ̀ ni.
Lẹ́jà tí ń ṣọ́ọ̀kì èèyàn. Bí ẹ̀ bá mọ̀ fọwọ́ sí, yóò mọ̀ ṣọ́ọ̀kì èèyàn náà.
Ṣe rí, tá a bá fẹ́ fi ṣiṣẹ́ fẹ́ tó ní stroke, ẹ̀bí tán pé stroke náà ni pé kọ́ mọ́ lè control mọ́. A bá ti wá ẹja yẹn lóòyẹ̀ tá a ti rà, á mú ààyè omi kúrò lórí àwọn àníkẹ́ni yẹn kan gbà bá ti kọ́kọ́ fún ní àṣejẹ tẹran ẹran ẹtu tí mo sọ lẹ́ẹ̀kan, á ṣe lásìjẹ sínú ìsasùn pẹ̀lú àwọn èròjà tán àbá máa fi Bẹ́ẹ̀ ni, a bá ti lọ Ó wàá ṣe á sì yí ọkọ jẹ yìí o.
Pẹ̀lú àwọn nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan.
Ó bá jẹ yẹn tán, á wàá gbé ẹja òjijì yẹn lóòyẹ̀ fún un, gbà mú ọwọ́ tí ọwọ́ yẹn kò lè ra ìpọ́wọ́ mọ́ ọwọ́ lè má lè nà. Á ní kó fọwọ́ ń gbà mú ẹja pẹ̀lú ẹ̀, yóò gbà mú ẹja, yóò ṣọ́ọ̀kì ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Wẹ́pọ́ méjì ni ẹja méjì la wẹ́pẹ́ ọwọ́ kan ní ẹja kan làárà. Tó bá jẹ àṣejẹ pẹ̀lú àṣẹ ní ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ yẹn yóò padà sáyé.
Tó bá jẹ́sẹ̀ náà ni kò fẹ́ ṣiṣẹ́ dáadáa.
Ọwọ́ ni ó fi mú yóò ṣiṣẹ́. Bó bá ṣọ́ọ̀kì gba ní ṣọ́ọ̀kì dé. Àbí ìgbà tí iná ṣọ́ọ̀kì yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Àbí tó bá ṣọ́ọ̀kì yóò gbogbo ẹ̀jẹ̀ náà ní kíní ẹ̀ fẹ́ ṣọ́ọ̀kì láìpẹ́ jẹ̀ náà lórí kí wọ́n pé nǹkan ṣọ́ọ̀kì yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá ti paralyze náà pé nǹkan ṣọ́ọ̀kì òun Kò ní mọ̀.
Kò ní mọ̀.
Àwọn àbí kan yóò ṣọ́ọ̀kì ìdùgbà rẹ̀, bó ṣẹ̀ṣẹ̀ náà ni yóò control ẹ̀. Ẹ pé ẹran nínú ẹran ẹtu láti lò yẹn, èyí ó di bá ṣì kan nínú ẹran yẹn ni èyí ó fi ṣe àṣejẹ
Àṣejẹ yẹn kì í ṣe gbogbo odidi ẹtu.
Ẹtu tó tóbi.
Yóò jẹ́ fẹ́ kú.
Báàsì kan làákàgé, báàsì tágé òun jẹ bí èkéré bí ẹran táǹtà ní 200 yẹn lọ tàbí 500 ṣẹ́ pé ó lè jẹ pẹ̀lú àwọn nǹkan tá a ṣe tí ó tún la. Tó bá lẹ́yìn tí ó ṣe tún á ṣe mọ́ amú ẹja òjijì náà, á tún á sùn náà ní àṣejẹ again. Bó bá ti fọwọ́ mu tán bí ẹ̀mẹ́ta ta ní kó á tún wá sí Ẹ ṣeun, á sì tún á sùn náà pẹ̀lú àwọn èròjà tán táwọn àgbàlagbà máa ń lò sí.
Tó ṣọ̀kì ẹ̀ bí ẹ̀mẹ́ta yẹn.
Tán bá lò pẹ̀lú àṣẹ tó ní stroke yẹn, ọ̀rẹ́ ó dayọ̀.
Yóò dìde padà.
Yóò dìde, yóò dẹ̀ máa fi ẹsẹ̀ náà rìn, bó ṣọwọ́ náà yóò náwó náà yóò fi rìn. Nǹkan bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà.
Àwọn oògùn stroke wà báyìí lóríṣiríṣi tá a mọ̀.
Ó pọ̀. Ṣé mọ̀ pé ibi tí ẹ bá ń rìn mọ́ ló máa rí mọ́. Màmí sì ń bẹ tẹ́ pé wọ́n di létí, wọ́n bá rí nǹkan tí ó yẹ kán rí tí wọ́n ò rí gbàlà ń bẹ̀, wọ́n máa sọ pé nà láì nà láì. Ọ̀dọ́ àwọn ìbẹ̀tẹ̀ pọ́n ti rarọ́, àwọn làwọn máa sọ pé kán gbìyànjú kán try wa wò, kán mọ̀ pé òótọ́ ń bẹ níbi tó òótọ́ wà. Tí ò bá dẹ̀ rarọ́, kì í ra òótọ́. Tí ò bá yẹ̀ débi tí ń lọ, kò gbọ́dọ̀ dúró. Ẹ̀dígẹ́dẹ̀ ṣé ilẹ̀ ìta àwọn ń bẹ ogun ni. Èrò dẹ̀ fẹ́ káre rùkásọ̀, orí ẹni ló ń sọ ni.
Bẹ́ẹ̀ni, ẹ̀dá ò fẹ́.
Ẹ̀dá ò fẹ́. Tó bá ń dáa fún èèyàn, ìwọ̀nba ọ̀rẹ́ díẹ̀ ní ò nífẹ̀ẹ́ èèyàn dénúdénú. Tó bá ń dáa fún èèyàn, ẹlòmíì bẹ́tẹ́ pé ó dáa fún tí ò sí nítòsí, tó ń send owó sí ẹ̀gbọ́n àbábúrò ẹ̀, wọ́n bá ń mójútó property, wọ́n bá ń kọ́ àbúrò tó jẹ́ ọmọ yẹ yóò máa lépa ẹ̀kọ́ kú.
Má ṣe o.
Yóò máa send owó sẹ́nu míì pé wọ́n bá ń kọ́lé yìí lọ, pé bí send owó tí ò sí nítòsí òun, ẹni tẹ́lẹ̀ ń send owó sí dẹ̀ mọ́ fowó ṣe nǹkan míì tiẹ̀, yóò dẹ̀ mọ́ ya fọ́tò, yóò mọ̀ sẹ́ni pé ibi tí lè yín dèrè o, ó dẹ̀ mọ̀ pé òun kọ́ nǹkan kan Ilé olóyún máa yà sí.
Ilé ńlé.
Láti bẹ̀, ọ̀tá bẹ̀rẹ̀, wọ́n máa gbógun, wọ́n máa ṣàṣìrò ẹni bẹ́ẹ̀. Á gbé property fún yẹn pé ibi báyìí o, máa bá ń mójútó, máa bá ń control ẹ o, iye tó bá ń pa ń bẹ̀, máa send owó sí mi o, ká tó lè máa fowó ṣe nǹkan mi o. Yóò dẹ̀ máa ná owó yẹn, kò ní fowó rán ni. Ẹni yóò bá dé, empty ni yóò bá, yóò máa ṣàṣì ẹni yẹn. Àwọn ogun yẹn, arógun síwájú ológun náà dẹ̀ tún wà.
Olódùmarè.
Wọ́n á ti rí ògo ilé ayé ẹ̀dá pé ẹni iwájú ni, ẹni ògo ni. Òun náà ló ń fa àlákàrà, torí àlá tẹ̀rí tà mọ́ láwọn ẹni tó bá kú bá mọ̀ ń pa àlá, àlá dà gẹ́gẹ́ bí nǹkan message ni ká fi ń bá yẹn sọ̀rọ̀. Ẹlòmíín bẹ àlẹ́ ẹ̀ máa ń ṣe. Tó bá lálàá sí yẹn pé lágbájá ó fẹ́ kú àbókú, wàhálà ẹ̀ ní ìyókù. Ẹ̀pẹ́ nìkan bẹ tán pé Joseph alálàá nínú Báíbù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bùn àlá Ọlọ́run fẹ́ lòmíì. Tó bá lálàá pé nǹkan báyìí ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nítòótọ́ ni, yóò sì rí bẹ́ẹ̀. Ẹlòmíì dẹ̀ ni yóò lálàá àwọn oníjó mọ àlá bó ti fẹ́ rọ̀.
Ẹni tí wọ́n ń lálàá burúkú, tí ń lálàá pọ́n yìnbọn, wọ́n ń pààyàn, wọ́n ń lé lójú oorun, màálù ń lé òun náà ń ṣe oríṣiríṣi wàhálà, ó rẹrù lójú oorun, tó wá lóru kíní tẹ́ ẹ sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Tá là wá stop, ṣé ìpẹ́ ẹ̀bùn kan sọnù nínú ayé ẹ̀ nù?
Ẹ ṣe rí àlá tó là náà, àlá tẹ sọ yìí sàlá tó dáa. Àlá kan bẹ tẹ́gbẹ́ tẹ̀yìn bá lẹ́yìn gbọ́dọ̀ wá ẹni tó mọ̀ nípa ìtumọ̀ àlá kó wádìí pé àlá tó là sàlá tó jẹ́ ní òní. Lápèjúwe sí ẹni tí òrùn jẹjẹ lójú ayé, tí wọ́n sì ń kó dọ́là fún lójú oorun, àmọ́ kó bọ́ǹkì owó tó pọ̀, owó dídì rárá pà tó pọ̀, wọ́n kó fún un, tó lára pé òun lọ báńkì, wọ́n kó fún un, òun kó sínú báàgì, òun gbé kọ́rùn, òun gbé lọlé, ó sì jí, ebi ló jí. Ẹni tó yẹ pé ń wá ọmọ tó ń wẹ́ kó ń lóyún sínú, tó dẹ̀ ń lálàá pé òun lóyún lójú ala lójú oorun, pé òun ti fẹ́ lọ bímọ. Ẹ ti gẹ́tì ẹ̀, ẹ worú yẹn.
Pé àlá burúkú yẹn tiẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ stop náà.
Àbẹ̀ tó lálàá pé òun jẹun lójú oorun, nǹkan tí ò dáa ni. Ìfẹ́ lómi ẹni pé ibi tẹ́ béèrè ni pé àwọn àlá kan bẹ tó dáa, kan bẹ tí ò dáa.
Irú ẹni tí ń lálàá burúkú yẹn tó bá lo eléyìí báyìí, àwọn àlá gidi, àwọn àlá tó bá wá yẹ kó máa láwọn àlá lọ́jọ́ iwájú, ṣé yóò tún sí yóò lè lálàá?
Ó bá pàlà gidi, yóò lálàá gidi. Àwọn àlá burúkú sẹ́yìn pé Àlá àdíwọ́ Yóò dúró, àlá rere ó máa wà.
Àwọn àlá àdìwọ́ ni yóò dúró.
Kò sẹ́nìkan láyé tó wà tí ò ní lálàá, kò gbọ́dọ̀ pọ̀ jù ní. Too much of something ni ò dáa.
Is bad, bẹ́ẹ̀ ni.
Tí nǹkan bá ti pọ̀ jù, wàhálà ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan gbọ́dọ̀ wà ní
Ẹlòmíràn kọ́kàn àṣẹ ẹ̀ lásán, láàrin ìṣẹ́jú 2 yóò lálàá. Láàrin ìṣẹ́jú àyá báyìí, láàrin ìṣẹ́jú àyá 2 yóò sì lálàá pé ó ti ṣe nǹkan 30 ọdún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí pé àlákàlà yẹn pẹ̀lú kinní yóò ti ọ̀kọ́ dáwọ́ dúró náà.
Ayé ọkọ̀ dá dúró.
Àwọn kan ó gbìyànjú ẹ̀, àwọn kan ti wò
Ẹ bá fẹ́ pa á kú, kó fi èpo ọ̀bọ̀ díẹ̀ sí. Bá pa làǹbá ètò lágbàá jù, kó kàn sí.
Kí n sẹ́yìn.
Kó kàn sí nǹkan tá a sọ yìí náà ni. Èpo ọ̀bọ̀ kó lọ mọ́.
Agbára wo lè pọ̀ bọ̀ ní?
Ah, iṣẹ́ ńlá ni èpo.
Iṣẹ́ ńlá ni.
Iṣẹ́ ẹ̀pọ̀.
Ẹ fẹ́ tú tán.
Àwọn bàbá wa ló ní, àwọn àgbàlagbà ló ní iṣẹ́ òun. Iṣẹ́ ẹ̀pọ̀ tán ní ẹyẹkẹ́yẹ kì í fò kó bà lérí igi ọ̀bọ̀. Ọ̀wọ̀ ni, èèwọ̀ ni.
Pé ẹyẹ ò lè bà lórí igi ọ̀bọ̀.
Àṣẹ ni. Àṣẹ àwọn àgbàlagbà ni. Àwọn àgbàlagbà ló ní.
Ṣé iṣẹ́ igi ọ̀bọ̀ sì ti wà ní ìlú wa yìí?
Oscars ni. Ó wà. Oscars kò pọ̀ káàkiri báwọn igi ti pọ̀ ni. Ebá ń pa à ń ra èpo ẹ̀, à ń ra.
Yóò ṣe é gbìn ni.
Àsóòrí gbìn, àsóòrí gbìn, àmọ́ à ń rí tá a bá fẹ́ rà, wọ́n ń kó wá fún wa. Torí à ń lò kò sì tán bí tán ti ń kó wá. So tí ó wà torí bí igi ọ̀bọ̀n ti wà ń ní ara iṣẹ́ ìṣẹ́gun tí a máa fi ń ṣe, tá a bá dé díẹ̀, a fọ́ lù lẹ́ẹ̀mẹ́ta, á bá a sọ̀rọ̀ pẹ̀lẹ́ ní tá a fẹ́ mú kúrò nóde. A bá bá a sọ̀rọ̀ pẹ̀lú pé lágbájá ọmọ lágbájá, àwọn àgbàlagbà ń di lọ́wọ́, wọ́n ń fà sẹ́yìn, bóyá ń bi ọrọ̀ ajé ẹ̀, bóyá ń bi ọ̀nà ẹ̀, àbí nǹkan kan ní ń fẹ́ tí ò rí, irú oyún tá a ló fẹ́ ní tí ò ní òun, bóyá àwọn kan náà pa ẹlé ọmọ ẹ̀dá, pé ó wà níbi iṣẹ́ kan ń gbógun tì í, tá ń jẹ́ kó rí wàhálà, tí ń rí ìjábọ́, àbó fẹ́ ní progress kan bóyá níbi iṣẹ́, àbó fẹ́ rìnrìn àjò tá ń jẹ́ kí rìnrìn àjò bọ́ sí. Ẹ bá ti sọ̀rọ̀ nípa bí kí igi ọ̀bọ̀, wọ́n ní ibi igi tá ti ń gbé ní dè náà ń pè ní túdè. Igi tá fi ń túni sílẹ̀ náà ń pè, igi tá fi ń túni sílẹ̀ náà ń pè ní túdè. Igi tá fi ń gbé ní dè náà ń pè ní túdè, náà fi ń gbé dè, gbé dè náà fi ń gbé ní dè, túdè náà fi ń túni sílẹ̀. Ọlọ́run má jẹ́ gbé wa dè.
Àmín.
Àwọn tó láyé náà ní gbé wa dè lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n tú wa sí ẹ̀ta àrà ìṣeré ayé wa pẹ̀lú ìrògùn àtàláfíà ni àti ògbójú tó ń wò mí.
Àmín. Ewé wa pọ̀ ń bí.
Bẹ́ẹ̀ ni.
Òun wéwé bomubomu ń bẹ wọn àtàwọn ewé mi.
Ewé pọ̀ ń bẹ.
Ṣé ẹ tún ṣàlàyé bíi bá bíi méjì àbí bíi mélòó kan ṣá bá ṣe wá sí yín lọ́kàn láti jẹ́ káwọn èèyàn jàǹfààní nínú ẹ̀?
Àti ẹ̀fẹ́ kan wo àwọn oògùn wa náà tí a kó wá. Ẹ wo ewé nísìn, ó ní ọ̀mọ̀dún tó máa ń wà lórí ẹ̀ tí ò tí ì gbó tó báyìí, ìyẹn máa yẹ́lò báyìí, a rí kò ní green báyìí. Bẹ́ẹ̀ ni, á pọ́n. A máa ń lò fún ẹni tó bá ní bí ẹ̀jẹ̀ ríru. Bẹ́ẹ̀ ni. Tó sì Àwọn iṣẹ́ fún ẹ pé Ọ̀mùnà ẹ̀, bẹ́ẹ̀ ni, ẹ pé oògùn ẹ̀jẹ̀ ni.
Ewé máńgò ń ṣiṣẹ́ fẹ́ jẹ̀ wúru. Ọ̀mùnà ewé máńgò.
Ẹ̀jẹ̀ ló náà fún rẹ̀. Tó ti yé, táwọn àgbàlagbà bá pa á pọ̀ pẹ̀lú nǹkan tá máa pa á pọ̀ mọ́ tí wọ́n sè é, tí ó ti báyìí nísìn, tí èèyàn bá sè é, tí èèyàn bá mú, yóò máa regulate ẹ̀jẹ̀ yẹn, tẹ́jẹ̀ rẹ̀ tó dẹ̀ balance. Lórí ìbẹ́tẹ́ pé kì í rọrùn sùn dáadáa lálẹ́, tó bá yẹ sùn díẹ̀, tó bá ti jí, àyè máa ṣe kìkìkì ni, oorun yẹn sá lọ ni.
Oorun yẹn sá lọ
Àbọ̀ ọmọ ẹ̀ ló jí ni, àbí ìyàwó ẹ̀ ló jí, oorun yẹn sá lọ ni, kò ní oorun yẹn ò ní wá mọ́. Ṣó ti báyìí nísìn?
Àgbọ́yé.
Tí èèyàn bá ṣe iṣẹ́ yẹn báwọn bàbá tí máa ń ṣe, tí èèyàn parí ẹ̀, tí èèyàn lò ó pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹni yóò máa sùn bó ti yẹ kó sùn, tóorun tí ó sì dé ọkàn ìyẹn fún ti ewé máńgò yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ó dáa. So ewé máńgò yẹn, ìyẹn ń yanjú ẹ̀jẹ̀ ríru.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn èròjà tó kù ní nìkan kọ́ o.
Bí àwọn èròjà wo lẹ́fì?
Ṣe mọ̀ pé tá à ń sọ yìí ó pọ̀, ẹ ṣe rí.
Táwọn èèyàn máa ṣe oògùn lò.
Ṣe rí, tí èèyàn bá ń sọ òtítọ́ ló dáa jù. Kò sẹ́ni tó lè máa pọ̀n bí ọlọ́mọ. Ṣe rí, iṣẹ́ téèyàn ò bá kọ́, tá bá ń sọ fún èèyàn ṣẹ́jú kan, bí ẹni tí ò lọ sí school, tí ò dé school kọjá, tí wọ́n á ní kó máa sọ òyìnbó, àbórí pẹ́ nìkan ń sọ òyìnbó ni pé wọ́n bá ìwà ń kọ́ lẹ̀, tó bá níbi tó bá fẹ́ kọ́, tó bá fẹ́ sọ, wàhálà ni.
Yóò sì sọ.
Kọ́mọ tó ń lọ primary school, kó tó mọ 1 2 3 ABC, kó tó kàwé, yóò tún fi kà á. Ewé àtegbò tẹ́rì, ẹlòmíì ló 40 years lẹ́bi ẹ̀kọ́ ẹ̀, ẹlòmíì ló 20 years tó fi ń kọ́, torí ẹ̀kọ́ dá ewé mọ̀ náà pé orúkọ náà ń pè é ẹ̀pẹ́ tó wà jẹ́ tó wà popular lẹ́ni tá à ń pè. Ayé mi bá dénú gbọ́ bá náà ṣe, ẹlòmíì ò ní mọ̀. Tá bá kọ́ fẹ́ kọ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀kọ́ lọ ewé náà, ọ̀kọ́ lọ mọ̀ náà, ewé ọdún tó ọkọ̀ fi mọ ewé ọba rí ni tó dá mọ̀.
Ewé sáwọ́ pẹpẹ lélẹ́yìí.
Àwọn ewé wọ̀nyí sì tún máa ń jọra wọn.
Wọ́n á tún máa jọra wọn. Ọ̀tọ̀ lọ́dún tó kọ́kọ́ fi kọ́ ná. Nígbà bá tó kọ bọ́ọ̀tì ipò papọ̀, bí a bá fẹ́ ní ta sọ pé eléyìí ní ta fẹ́ ṣe ń bí eléyìí sọ tó gbé oríṣi mẹ́fà tá a tó, ó ní tó gbọ́ wà lókè, ó ní tó wọ̀ wà nísàlẹ̀, ó tó gbọ́ wà láàrin. Ẹ tó bá sọ fún yẹn lórí social media síbẹ̀ ní ó kàn bá tiẹ̀ ká gẹ̀ sí wọn máa gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ní ìṣẹ́jú tó fi sí tó bá ṣe tán ní bọ́ọ̀tì máa mú, ó ní ló sì tọ́ gbọ́rọ̀ máa mú gbogbo nǹkan yẹn kọ́ ni. Ẹgbẹ́ ìjọba bá sọ nǹkan lórí social media, èèyàn á gbé, èèyàn á pè lórí ẹni tí ó sọ nǹkan yẹn pé gbòòlẹ láti ṣe o, èyí wàá ṣe àlàyé fún ẹnìyẹn ní ẹ̀kúnrẹ́rẹ́.
Láàyè ọ̀tọ̀ dáyà.
Láàyè ọ̀tọ̀ dáyà, yóò wá lè gbọ́ àgbọ́yé ẹ̀. Kò ní jẹ́ pẹ́lú mi ó kàn mú nǹkan lórí social media, nǹkan tán fún un bóyá kò pé kò ní mọ̀. Àwọn òdẹ̀ kì í sọ nǹkan tó máa jẹ́ nǹkan àbọ̀. Ní tí mo sọ pa ti tá a kọ́ sọ lẹ́ẹ̀kan bí yẹn ti rí mo sọ yẹn. Ẹ̀rí pé yẹn dẹ̀ wà, ó wà so simple. Àwọn kan mi wà kéékèèké kéékèèké bẹ́ẹ̀, ó wà so straight forward tí ó dẹ̀ pọ̀ lọ títí. Tó ti àwọn mìíràn tẹ́ pé ó pọ̀ tẹ́tí wọn bá fẹ́ ṣàjọ, kò ń ṣoríṣi kan, kò ń ṣoríṣi méjì. Nígbà bá tó wá náà gbọ́ tán bá ìtàn kọ́ tán ṣe tí ò ṣẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ni àìsàn tí sì tún máa ń ṣèyàn lára náà tó lágbára jura wọn lọ.
Ó máa gba pé kéèyàn tiẹ̀ mọ báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo ló ṣe ń ṣe é, kẹ́ ẹ lè mọ irú èyí tẹ́ lò fún.
Torí Bẹ́ẹ̀ ni, ẹlòmíì sì tó ní ibà, ibà lọ́kọ́ ń bá tù pẹ̀lú ẹ̀, wọ́n wá fún ní kó lọ já ewé tí ò fi ṣe àgbòbà, ẹlẹ́mọ gíráàsì já, ewé ìgbàjà, ewé àwòjá. Bí tó ti ń lo bà lọ, ó ti tọ́jú táífọ́ọ̀dù, òun ò dẹ̀ mọ̀ nígbà tí ì ṣiṣẹ́, yóò kàn máa gbọ́n àgbo bà mọ́ ni. Àgbo táífọ́ọ̀dù tó yẹ gbọ́rọ̀ ló kún gbọ́rọ̀ lágbára ju àgbo ibà lásán tí ń lò lọ. Tó ti torí àwọn nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, èèyàn gbọ́rọ̀ mọ̀ ń pẹ̀ kó tó máa ṣe kó lè gẹ́ẹ̀tì ẹ̀. Torí nǹkan tí èèyàn ń júwe fún ara èèyàn díẹ̀ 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 lèèyàn kàn ń sọ èyí tó jẹ́ kéékèèké tó jẹ́ pé àìsàn náà ó wà ní category by category. Wẹ́ẹ́ nǹkan kékeré tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bá lọ àwọn nǹkan kéékèèké sí yóò tè lọ. Ẹ gbé tí wọ́n bá dé hospital náà, wọ́n á ní ká tó gbé ìwá sí bóyá nǹkan kan sáré ṣe, ẹnì kọ́kọ́ fún ní kinní báyìí mú kí tó wá gbé wá sí ìtọ́jú.
First aid, first aid.
Ẹ ṣeun, ìlànà tí à ń sọ yìí ló wà fojú. Tó bá gbé àti lágbàjù, àfi kéèyàn jáde wá rí ẹni tó mọ̀ ń pẹ̀, wọ́n á lè mọ̀ èyí tó máa mú nǹkan yẹn láàmú tán tí ò tún ní padà mọ́ lágbára ọ̀tán lọ.
Gbogbo ewé tí à ń rí nínú àwọn igbó wa yìí ló ní ìwúlò àti iṣẹ́ tiwọn tí wọ́n ń jẹ́.
Gbogbo tọ́lọ̀ ń dá yìí, àfi tí ò bá mọ̀ lóko, gbogbo ẹ̀ ló wúlò. Ẹ wọ àbá wa láyé jọ̀hún, ẹ bá wo àgbàlá wa ní ìlú òkè, ẹ rí ewé ewúro, ẹ rí ewé efinrin, ẹ rí ewé làpálàpá méjèèjì tá a já yìí, ewé ìbẹ́pẹ, ewé ọ̀gẹ̀dẹ̀, gbogbo nǹkan yẹn torúkọ jẹ́ fọ́tò ìpínlẹ̀ bá kọ́ sí yẹn kọ́kọ́ bọ́ta lóhùn kọ́kọ́ sáré jáná.
ewé ìbẹ́pẹ, Ewé ọ̀parun ni mò ń wò nísìn. Ọ̀parun nu.
Ṣẹ́rí.
Òun ló ń ṣe ń gabọ̀.
Ewé ọ̀parun náà bó ti wà, iṣẹ́ tiẹ̀ náà pọ̀. Ewé ọ̀parun tẹ rí òun náà dáa fún hypertension bó ti wà. Wàláhí tàlà tí ẹ̀ bá ṣe tó já tó ṣe, tí ẹ̀ bá fẹ́ jẹ ẹ̀yẹn gbọ́ ṣọ́ra tó náà máa ń yún yẹn lára.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ̀ bá wọnú ẹ̀rọ àwọn ibi fẹ́ wọnú ẹ̀ tó máa fẹ́ tó fẹ́ já yóò yún yẹn lára. Tí ẹ̀ bá ti já pẹ̀lú àwọn èròjà tán tó gbogbo tá à ń sọ tó ń jẹ́ bí ẹyọ kan, kì í ṣe ẹyọ kan, bá fẹ́ fún yẹn pé ó tóbi oríṣi mẹ́fà tẹ́ fi kún. Yẹn náà ń pè níṣẹ́ ìṣègùn. Kèmí kankan mú nǹkan ẹyọ kan gbà tí nǹkan mẹ́fà fẹ́ iṣẹ́ tẹ kàn mẹ́yọ kan bẹ́ẹ̀. Ẹ̀dígẹ́tì ẹ̀ wọ́n lé fúùtù náà là ń wò yẹn pé fúùtù ẹ̀ bá fi ṣoògùn bà, ṣé ònìkan ló wàá ṣoògùn bà ni? Ẹ̀dígẹ́tì ẹ̀ ní ìwé tẹ́ pẹ́rẹ́ lẹ́ẹ̀lẹ́gbọ̀rọ̀ lò.
Èyí tó wọ̀ bọ́.
Tó wọ̀ bọ́, bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ ewé àjẹ́ òbàlẹ̀ náà, ìwé kan mẹ́ta gbẹ̀rẹ̀ ewé àjẹ́ òbàlẹ̀ náà wò lọ́ọ̀kan yẹn. Ewé àjẹ́ òbàlẹ̀ yẹn náà wọ́n fi ṣiṣẹ́ àwọn àgbàlagbà náà ni. Pé mo kò lára mi bí ẹ̀ ráyè ṣe tèmi náà fi yóò ṣe. Ẹ̀ tá bá ń dín lọ́tàn ju ráyè ṣe tiẹ̀, bá ti mú ewé àjẹ́ òbàlẹ̀ tó lò pẹ̀lú àwọn báwọn àbá ti ń lò, táwọn àgbàlagbà ń lò tí sì ń rí bẹ́ẹ̀, yóò rọ́ náà ṣe tiẹ̀, ọ̀rọ̀ yóò sì dayọ̀.
Ẹ wá já wo díẹ̀ lára àwọn oògùn tẹ́yìn ti ṣe, torí báyé bá ti ń yí sẹ́wọ̀n pé èèyàn máa bá yí ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbo wo lẹ ti ṣe tẹ́ o ṣe lọ́nà tìgbàlódé ṣó wà? Tó bá wà, ẹ já wo bíi mélòó kan, iṣẹ́ wo ni ń ṣe, àǹfààní wo ni yóò ṣe fún àwùjọ wa, pàápàá ilẹ̀ adúláwọ̀ yìí àtàwọn èèyàn adúláwọ̀, torí nǹkan tilẹ̀ wa yìí, mo rò pé àwa náà ló wà fún.
Bẹ́ẹ̀ni. Ṣe rí gbogbo ewé tí ẹ̀rí pa sọ lẹ́ẹ̀kan máa yí pípa yẹn, ẹ̀rí pa sọ pé ní ewé àti egbò gbogbo ẹ̀ ló ní ìwúlò tiẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ní ẹ̀ bá ti mọ̀ ń pẹ̀ ní eléyìí báyìí, ewé àti egbò la fi ṣe é.
Kí ló pẹ̀?
Amárají pépé herbal mixture ni, egbògi ìbílẹ̀ ni, olómi ni, capsule ẹ̀ wà, powder ẹ̀ wà, tó já sí pé òní olómi lélẹ́yìí báyìí, powder wà báyẹn, olómi ẹ̀ náà wà. Torí ń bẹ̀tẹ̀ pé a lè send oògùn olómi sí, bò ń bẹ̀tẹ̀ a lè send oògùn olómi sí. Tí ẹ̀ bá ní di powder, àní powder ẹ̀ tó jẹ́ àgúnmọ̀ ẹ̀, àdẹ̀ ní tó jẹ́ capsule ẹ̀ náà tó jẹ́ pé amárají kúkẹ́ náà ló ń jẹ́. Eléyìí báyìí egbògi náà la fi ṣe, ewé àti egbò ni. Tẹ́lẹ̀ wà fún ni pé ọlọ́mọkùnrin Tí kò bá lè ṣe ojúṣe ẹ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀, bóyá yálà ẹlòmíì bẹ lọ́kùnrin tó já sí pé tó bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ báyìí, nǹkan ọmọkùnrin tó bá gbéra díẹ̀ báyìí, yóò kàn wá lẹ́wẹ̀sì ni. Ó tó dijọ́ kejì kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó tó tún gbéra. Ẹlòmíì tí ẹmẹtẹ́ tó bá lo àwọn oògùn tó lágbára tó lágbára òun kò ní lè ṣe, kò ní yẹ kó rí bẹ́ẹ̀. Ara wa yìí dàbí mọ́tò ni. Bí wọ́n bá ti ń lo ara ẹ̀, gbọ́dọ̀ mọ service ara ẹ̀. Tí ò bá yẹ service ara ẹ̀, wàhálà máa dé. Ẹ̀rọ mọ́tò tá à ń lò yẹn, tá a bá service ẹ̀, yẹn á kàn start ẹ̀ńjọ́ kan, kò ní start ni.
Engine náà.
Bátìrì ẹ̀ lè kú tí bátìrì ẹ̀ bá ti run down. Tó ti yé, ẹ bá ti bá mọ́tò bá dẹ̀ wà good condition, tó wà dáadáa, ẹ bá ti kọ́kọ́ bọ̀wọ́ kan bá start ẹ̀, yóò dáhùn, yóò dáhùn lónìí. Bẹ́ẹ̀ náà nìkan ọmọkùnrin rí. Tí ẹ bá ti ń service ara, irú àwọn ìwé tá à ń sọ pé iṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn ó lò, yóò flush ìdọ̀tí dànù. Tí ẹ bá ti ń lò lásìkò tí mo sọ pa bàbá àgbàlagbà ìjọ òun wo tán gbè sẹ́ńkulẹ̀ ẹ̀, nǹkan kò ní ṣẹlẹ̀ mí gbà mí, wọ́n bọ̀ sẹ́ńkulẹ̀, wọ́n já ewúro, wọ́n já kíní, wọ́n gbó, wọ́n mú. Ó ń flush ìdọ̀tí dànù ni. Àwa ṣe lè lákànṣe fún ọlọ́mọkùnrin dé tí nǹkan ọmọkùnrin ẹ̀ tí kò lágbára, àbí tó bá ṣe kan tí ó sùn lọ́tún ilé ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kejì, àbí tó ní low sperm count, tí nǹkan ọmọkùnrin yàtọ̀ tí kò lágbára.
Iṣẹ́.
Iṣẹ́ tí amárají pépé herbal mixture tí òun ṣe nìyẹn. Àtúnṣe ní tó jẹ́ apàrùn. Apàrùn yẹn, òun wà fún gbogbo àrùn tó já sí pé
Irú amárají pépé ó gbóǹta ìjọba àbí?
Ó ní NAFDAC number wà ń bẹ̀. Ó gbóǹtẹ̀ ìjọba.
Ó yá.
Tí ó ti báyìí tó yẹ pé a bá ti lò yóò bára mu. Eléyìí báyìí nísìn, apàrùn la pé eléyìí. Àwọn àrùn kan bẹ tó já sí pé ó ní agbára tí máa ń disturb ẹ̀dá lára, tó já sí pé ní nǹkan lè máa rìn ní ara ẹlòmíì, àbí kí nǹkan máa sọ kúlúkúlú lára ẹlòmíì. Ẹlòmíì bẹ tó jẹ́ pé yóò máa jẹ oúnjẹ tó yẹ kó jẹ, bí tí ń jẹun yìí yóò máa rù, yóò máa gbẹ ni. Tí yẹn bá gbé amárají pépé ìlura pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àìsàn tó fa wàhálà ọ̀hún yóò tọ́ nítọ̀, yóò là á lóògùn, yóò yà ní gbẹ̀gbẹ́ wọ́ọ́rọ́wọ́ ni o. Torí gbọdọ̀ tó wà lára tí yóò bá máa lọ tọ́lẹ̀tì normal kò dáa. Ìkan bẹ tó jẹ́ pé ajíṣan la pè é. Ajíṣan yẹn wà fún gbogbo tó ń jẹ́ àfàṣọ san ara.
Gbogbo iṣan.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ máa kú tàìtàì.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì bẹ tó jẹ́ pé iṣan ara ẹ̀, tó bá sùn lálẹ́, tó bá jí làárọ̀, tó bá gbẹ́sẹ̀ lélẹ̀ báyìí, yóò dára tẹ́ pé bóyá àtẹlẹsẹ̀ nǹkan kan wà látẹlẹsẹ̀ Ẹ pajápajá yóò mú lẹ́sẹ̀, àbí kó já sí pé kí iṣan ẹsẹ̀ kó máa fa ẹlòmíì so, àbí bí ẹ̀yìn ẹsẹ̀ báyìí ń gbà míì kẹ́lẹ́ máa filẹ̀ pé kò tiẹ̀ ń ṣe ara ẹsẹ̀ òun.
Pajápajá. Ṣé ìṣe náà pé rheumatism làwọn àpẹẹrẹ tẹ́ ń sọ?
Rheumatism náà wà lọ́tọ̀. Rheumatism àwọ́ká là ń pè yìí ní Yorùbá. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni àwọ́ká, ọ̀tọ̀ ni lọ́sàn-lọ́sàn. Èyí tẹ́lẹ̀ wà fún ni lọ́sàn-lọ́sàn. Tí àwọ́ká òun, orúkún máa ròyàn ẹ̀dígẹ́tì ẹ̀, ilé ìkó gbogbo ẹ̀ tán.
Bíi sangun sangun.
Ságun ságun, lọ́gbọ̀n arúmọléegun, àwọ́ká ilé ó gbé gbogbo ẹ̀ tán, yóò tún wá jí gbogbo ṣan ara èèyàn, because ẹ̀rí rẹ̀ tẹ́ pé tí ṣan ara ẹ̀ bá jí, gbogbo tó yẹ kó yẹ kí ẹ̀jẹ̀ supply dé lára, ẹ̀jẹ̀ ò ní supply débẹ̀. Ibi tó kú yẹn, bó ti yẹ kẹ́jẹ̀ yẹn débẹ̀, kò ní débẹ̀, òun ló fà á. Ẹlòmíràn rẹ̀ tẹ́ pé bí ọrùn ẹsẹ̀ báyìí yóò máa wú, tó bá fọwọ́ tẹ̀ báyìí, tó bá ga sókè bá tẹ̀, yóò jìn lọ, ló bá yá, yóò tún wá ṣẹ̀ wá sókè padà. Ẹlòmíràn tẹ́ pé jẹ̀ dúdú ló fa tẹlòmíì. Ẹ̀dìgẹ́ tẹ́ pẹ́ lómi bẹ̀tẹ́ pé tiẹ̀ yẹn ìtí ó flush ìdọ̀tí tó wà nínú ẹ̀jẹ̀, ó máa ń fà ń gbà mí. Eléyìí báyìí ajíṣan ni, yóò jí gbogbo ṣan ara, ajíṣan là ń pè. Àmì ìbẹ̀ tó já sí pé à ń pè ní tó yẹ pé obìnrin tó yẹ kò rí ọmọ bí, infertility nìyẹn. A ní àwọn tá à ń fi kún gbogbo tá à ń fi yẹn kó ń ṣoríṣi ẹnìkan, torí àwọn egbògi pọ̀, àlè kó gbogbo ẹ̀ wá. Tó yẹ pé èèyàn bá dé, ó ní ìta aṣàkùn tó jẹ́ pé powder tí èsì olómi mí ń bẹ tó yẹ powder mí ń bẹ tó yẹ pé egbògi ni, tó yẹ pé a ṣe sí inú kẹ́ẹ̀gì ni, tó yẹ pé ìkan kan náà ni wọ́n. Eléyìí báyìí egbògi ni, egbògi tó wà báyìí lé lóríṣìí mẹ́sàn-án báyìí lọ́tọ̀ọ̀tọ̀ nìkan òjọ̀kan. Ẹlẹ́wọ̀n tó yẹ pé omi ìlànà kẹlòmí ẹ̀rọ sí tiẹ̀ gbẹ́gbẹ́ tó ní bí hypertension ni àní kò fọtí sí.
Omi ni ó lò.
Omi ni ó lò. Ẹlẹ́wọ̀n tó yẹ pé àdí làánì kó bù sí, àdí ẹ̀yìn, àdí dúdú làábù ní ó bù sí. Ẹ̀dìgẹ́dẹ̀ tó pé bá ní infertility ń tó bá ti lò pẹ̀lú àwọn egbògi tó kù, bóyá yálà inú máa ń rún ni, àbí tó bá fẹ́ rí nǹkan àlejò ẹ̀ nígbà míì kí inú máa ń rún, àbí kí nǹkan àlejò ẹ̀ kó tiẹ̀ má regular, kó wá wá kó wá ségesège là ń pè báwọn, àbí yálà kó já sí pé ní ẹni tó ti bímọ tẹ́lẹ̀ ní, àbí ẹni tó tiẹ̀ ti bímọ rẹ̀ mí ti bímọ tẹ́lẹ̀ tí ẹ fọ ẹ̀mí first infertility, ẹ̀mí second infertility, tó yẹ pé ti bímọ tẹ́lẹ̀ tí ò tún á lóyún míì mọ́. Ẹlòmíràn yẹ pé bóyá ó ṣe ìdáàbòbò, torí ìdáàbòbò tẹ́lẹ̀ máa ṣe kò fẹ́ lòmíì lára mu. Bóyá ó bímọ kan, wá lóun fẹ́ sinmi díẹ̀, wá lọ gba àwọn nǹkan tá máa ń gbà sí ara yẹn, kò fẹ́ lòmíì lára mu. Bá fẹ́ tásìkò bá fẹ́ lóyún mi, kò lè má ronú bọ̀rọ̀.
Fètò sọmọ bíbí.
Bẹ́ẹ̀ ni, kò fẹ́ lòmíì lára mu. A ní tìbílẹ̀ tá a máa ń ṣe náà. Wàláì, tó jẹ́ tìbílẹ̀, òka ni.
Òkà lásán.
Bẹ́ẹ̀ ni.
Oyún òsì ní dúró sínú.
Tí ẹ̀ bá ti mú òka yẹn, tí ẹ̀ ti rẹ́ sí, ó ní inú àgbo tá a máa ń rẹ́ sí.
Tàbá ti mú òkà máa jẹ́ bí òkà dúdú báyìí, òkà tó máa rẹ kó sanni náà ń pè.
Yóò kà tí bọ́wọ́ lásán.
Ó bá ti a bá ti ẹ ó ti ní bá ti rẹ, a bá ti rẹ òkà, yóò fòkà yẹn sọ́wọ́. Ó bá fòkà yẹn sọ́wọ́, ṣó ti báyìí ní bá fòkà yẹn sọ́wọ́, nígbà bá fẹ́ lóyún ní yóò yọ òkà ń kúrò lọ́wọ́ padà. Tó bá ti yọ kúrò, àyà bí bá pé kíní ẹ̀ bá falà sí lọ́wọ́, ẹ̀ pé òkà bá pẹ́ lọ́wọ́ yẹn lè falà sí yẹn lọ́wọ́. Ó bá falà sí yẹn lọ́wọ́, dìgbà tí ìlà yẹn bá dí padà, yóò lóyún.
Kó tó lè lóyún.
Bọ́ bá kó bẹ́ẹ̀ lóyún, tó bá ti gé bá ti yọ òkà báyìí, tó bá bọ́kùnrin ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀, yóò lóyún. Infertility, ìdáàbò ìfètòsọ́mọ bíbí ti Yorùbá náà wà, ìbílẹ̀ náà wà, torí kò sí nǹkan kan tí àwọn òyìnbó ṣe tí ò jẹ́ pé láti ọ̀dọ̀ àwọn bàbá náà ti gbá rìsáàsì kó tó di pé òyìnbó dé. So tí ẹ bá lílé pẹ̀lú àṣẹ Ọlọ́run, àìrọ́mọbí àbí nǹkan oṣù ẹ̀ kò wá déédéé, yóò ròyún ní wọn ni yóò fọwọ́ àlàbòsùn, yóò fi pọmọ lára, yóò fọ inú ṣoyún, yóò fẹ̀yìn gbọmọ pọ̀ ní agbára Ọlọ́run, torí pé ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn, àbímọ́lé mọ́tẹ́ kó ẹ̀dá, yóò fi inú ṣoyún fẹ̀yìn gbọmọ kan lágbára Ọlọ́run. Ìkan bẹ́ẹ̀ tá a pè ní cleanser. Cleanser yẹn òun wà fún pé gbogbo infection ara ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé bí a bí gonorrhea ló ti treat tẹ́lẹ̀, ó ní àtọ̀sí. Àtọ̀sí tẹ rí òun, ó máa ń kó bá sperm ọkùnrin. Ó dẹ̀ máa ń fa, torí bọ́kùnrin tí ní infertility, bẹ́ẹ̀ lóbìnrin náà ní infertility. Ọkùnrin tó yẹ pé sperm ẹ̀ tó wà low sperm count, tó ní low sperm count, tí àtọ̀ ẹ̀ tí ò lè dọ́mọ, tó bá tún obìnrin, yóò kàn wálẹ̀ padà ni, àtọ̀ yẹn ó ṣàn. Ṣó ti báyìí nísìn? Eléyìí báyìí, infection tó wà lára, infection náà, there are many infection. Infection pọ̀, kò ń ṣoríṣi kan. Gonorrhea wà, staphylococcus wà, gbogbo ẹ̀ wà ní ọlọ́kan òjọ̀kan. Tí ẹ bá ti gbé ilé ìlura, gbogbo tó ń jẹ́ infection lọ́lọ́kan òjọ̀kan, yóò cleanse ẹ̀, tó yẹ pé gbogbo infection yẹn yóò kúrò ní ara ẹ̀, tí àlàáfíà tí ó sì dé. Àmọ́ ẹ gbọ́dọ̀ máa kíyèsára kó máa rú ẹ̀ tọ́lẹ̀tì wo ló fẹ́ lò, torí èèyàn ń kó àìsàn lẹ́bí ọ̀nà mẹ́ta mẹ́rin, èèyàn ń kó àìsàn bẹ́ẹ̀ ńgbà míì. Tí ẹ bá ń lo ilé ìgbọ̀nsẹ̀ tí ò ní ètìtó, tó jẹ́ public toilet, tó kàn gbé ìdí bọ̀, tí wọ́n dẹ̀ tọ́jú ilé ìgbọ̀nsẹ̀ yẹn, èèyàn ń kó láti bẹ̀. Èèyàn ń kó infection látara àbálòpọ̀ nígbà míì tó bá lu rọ́bà dáàbòbò. Infection tá à ń kó pọ̀ lóríṣiríṣi. Tó di báyìí nísìn, níbi odò tí ẹ ti ń wẹ̀ náà ńgbà míì, ẹni bá wẹ̀ ń bi odò ńgbà míì, tó bá tọ̀ sínú odò, èèyàn ń kó láti bi odò. Wọ́n ń pè àwọn àbá ń pè látọ̀ sí ajá ńgbà yẹn. Láyé ìjọ́ náà, àbá ń pè látọ̀ sí ajá.
Tó bá jẹ́ Inú swimming pool ńkọ́?
Ẹ̀yọ́ máa tọ̀. Ẹ̀ tó bá tọ̀ Kílẹ̀ wí?
Kéèyàn tọ̀. Ìtọ̀ wá báyàn lẹ̀ nínú swimming pool.
Ṣe ẹgbẹ́ yìí nìkan ó bá pé swimming pool tinú lé yín ni o.
Bí ẹ ti ń wẹ̀dò.
Ẹ bẹ́ pẹ́ yìí nìkan ló bá ní.
Bóyá ń ṣe get together níbì kan.
Ẹ kò dá kí n máa tọ̀ sínú odò, torí pé àgbẹ̀ bacteria, nǹkan tí ò lè fojú rí ni. Ẹ̀dígẹ́rẹ́ bá tọ̀ síbi odò náà, lodò ń jẹ́ ẹ̀dígẹ́rẹ́.
Ó fẹ́ fi tiẹ̀ kó bá.
Ó fi kó bá tàn tó kù ni. Ṣó ti yé? Ilé orí máa fi wẹ tẹ́kùn máa lóun tọ̀ ẹ̀jẹ̀ nígbà míì, tẹ́kùn bá ń tọ̀ yóò máa lóun tọ̀ ẹ̀jẹ̀, èyí máa tọ̀ oyún. Ṣó ti yé? Wo nǹkan infection ni, anyhow infection tó bá wò jẹ́, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ wa ò dayọ̀.
Tó bá ti ra cleanser yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó gbẹlura.
Tó gbẹlura. Ìkan bẹ ta pè ní àtànmọ́lẹ̀ ojú, àwọn tó jẹ́ powder ẹ̀, mú powder ẹ̀ wá àti capsule ẹ̀, òun nílẹ̀ lẹ̀ yìí, àtànmọ́lẹ̀ ojú ni. Ok, ìkan bẹ tó jẹ́ pé àtànmọ́lẹ̀ ojú ni. Àtànmọ́lẹ̀ ojú wà fún pé ẹni tó jẹ́ pé vision ẹ̀ tí ojú ẹ̀ tí kò ríran, capsule wà fún. Bẹ́ẹ̀ ni, ẹ pé èèyàn máa lè fún ti ojú ni.
Wọ́n máa lò ní capsule.
Bẹ́ẹ̀ ni, yóò kàn máa lò méjì láàárọ̀, méjì lálẹ́ yóò máa lò. Àtànmọ́ pé ti infection náà wà, ìtò jẹ́ ti powder náà ó wà. Bákan náà, a ní ètò jẹ́ ti Bẹ́ẹ̀ ni, àárọ̀ àtàlẹ́ lè máa lò.
nìkan náà ń lò ní.
Ẹ pé gbogbo nǹkan ló gbọ́ ló ní òṣùwọ̀n tí èèyàn máa fi ń lò. Èyí tó jẹ́ ti òní apá kòkòrò inú ẹ̀jẹ̀ lélẹ̀. Kòkòrò inú ẹ̀jẹ̀ là ń pè ní nárùn.
Oho, bó ní ṣe ṣe yàn?
Nárùn yẹn ń gba tẹ́ pé tá à ń pè kòkòrò inú ẹ̀jẹ̀, lẹ́gbẹ̀ẹ́ tẹ́ pé ojú ẹ̀ ó máa ṣú ni, ẹlẹ́gbẹ̀ẹ́ tẹ́ pé aró máa yún ẹlòmíì ni, ẹlẹ́gbẹ̀ẹ́ tẹ́ pé tí ó bá rí yẹn lọ́ọ̀kan, kò ní dá ẹni yẹn mọ̀. Tó ti báyìí nísìn, ẹlẹ́gbẹ̀ẹ́ tó já sí pé nǹkan kan máa ṣú sí ara ẹ̀ ni. Ẹ̀dígẹ́tì ìyẹn náà, kòkòrò inú ẹ̀jẹ̀ tó ń fa òpọ̀ tó bá pẹ́, kòkòrò ẹ̀jẹ̀ náà ń pè ní bacteria. Ẹ̀dígẹ́tì ẹ̀ tó yẹ kó já sí pẹ̀lú ẹ̀ tó yẹ pé máa rí àpẹẹrẹ pé nǹkan ń sọ kúlúkúlú lára, nǹkan rìn lára, àbí nǹkan náà mọ̀ lọ́nà fún ìgbà tó pọ̀ tí ò ní rí pọ̀. Eléyìí náà, capsule wà, àgúnmu ẹ̀ wà, olómi ẹ̀ náà wà. Eléyìí báyìí, òun wà fún ọfà ara ni, ẹ̀rọ àpòrò ọfà ara lélẹ̀.
Bàbá táyàn lọ́fà.
Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ ẹ̀ka àrọ́fà Ṣé ilẹ̀ ayé táwa ń bẹ̀ máa sọ pé ogun ní lẹ́ẹ̀kan.
Àmín o, àmín o.
Ṣe rí àwọn bàbá wa, àwọn àgbàlagbà, wọ́n ní àwọn ọ̀nà tí wọ́n ń gbà ṣe àwọn nǹkan tó lágbára. Bí àgbo tó ń ṣiṣẹ́ dáadáa bẹ́ẹ̀ làwọn kan bẹ tẹ́ pé ẹ rí i pé méjì lọ́lọ́run dọ́wọ́ wa, ọwọ́ ọ̀tún wà, ọwọ́ òsì wà. Àwọn kan bẹ iṣẹ́ ẹ̀ka náà ń ṣe, ẹ rí i pé Ọlọ́run dọ́kùnrin, Ọlọ́run dóbìnrin. Àwọn kan bẹ ẹ̀ka ni wọ́n ń ṣe tiwọn.
Ìkà tí wọ́n ń ṣe ń aburú náà wọ́n á bójú wọn ṣèyàn káàkiri. Wọ́n ní àránsí tán máa ń rán síyàn, ìmí ọ̀fà ni, ìmí àta ni. Wọ́n bá ta sẹ́lòmíì báyìí, yóò mọ̀ ṣiṣẹ́ ni. Wọ́n bá ta sẹ́lòmíì, kò ní lákòjọ.
Olúwa.
Wọ́n bá ta sẹ́lòmíì, ìlọsíwájú ẹ kó níbi iṣẹ́ kò ní ní. Wọ́n bá ta sẹ́lòmíì, yóò mọ̀ ṣiṣẹ́ níbi iṣẹ́ ni tẹ́fù asáàkì ẹ̀.
Ó mà ṣe o.
Ẹlẹ́gbẹ̀ẹ́ fẹ́ pé ní ó ràn yàn lọ́wọ́ débi iṣẹ́, ẹni tó ràn yàn lọ́wọ́ débi iṣẹ́ ní òtún kó bá.
Ayé mà le o.
Ayé lè ọfà ló pópó oríṣiríṣi rẹ kẹ́ni máa ṣiṣẹ́. Ògo tó yẹ kó ní wọn ń jẹ́ kó rí ògo ẹ̀ lò, gbólógbòǹgbà wọn ń jẹ́ kó rí lò. Tó ti yé? Eléyìí wà fún ẹ̀rọ ọfà. Ọfà tó bá wò jẹ́ ẹ̀rọ ọfà ni tí wọ́n yóò pa oró ọfà yẹn, yóò sì rí àìṣe ti ọ̀rọ̀ tiẹ̀ náà, yóò sì dayọ̀.
Ẹ ṣeun bàbá oko Ìlọrin, ẹ kú àlàyé látẹ̀kan, àlàyé náà sì ṣàǹfààní púpọ̀. Láti káàdì ètò ńlẹ̀, ọ̀pọ̀ míì lè wọ́n wò pé àwọn fẹ́ pe nọ́mbà yín, yóò dáa kẹ́ kú pe nọ́mbà yín báyìí kẹ́ ẹ sì júwe. Ẹlòmíì lè fẹ́ ṣe background check, wọ́n fẹ́ wá wò pé bó ti ń bàbá yìí wà, ṣáwọn lè ṣàbẹ̀wò sí. Ẹ pe nọ́mbà yín, ẹ júwe ọ̀dọ̀ yín.
Mo ní ọ́fíìsì ní Aké, ìyẹn ní Abẹ́òkúta. Bíkíbi tíyẹn bá wà, tíyẹn bá ti dé Abẹ́òkúta, kó ló ń lọ sí ààfin bàbá wa Aláké tilẹ̀ Ẹ̀gbá. Ẹ bá débẹ̀ yẹn, béèrè Centenary Hall. Centenary Hall yẹn, àìmáṣú ẹ̀ tẹ̀ máa rí. Ó wúrí ilé yẹ́lò báyìí ní ọ́fíìsì pálásì bàbá wa ní ẹ̀gbẹ́ Centenary Hall yẹn ní ọ́fíìsì wa wà. Ẹ béèrè bàbá oko Ìlọrin bẹ́ẹ̀. Àbí yálà ẹ tó wá sí Àkútè náà ni, ẹ bá dé Àkútè, ẹ béèrè number 1 Alhaji Lawal Agbára Dua Street, Fabolúdé bus stop ní Àkútè. Ọ́fíìsì wa wà ń bẹ̀, àwa náà la níbẹ̀, àwa la ní street yẹn ní Agbára Dua Street ní Àkútè. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08033521299, 08033521299 tàbí 08056483580, 08056483580. Pẹ̀lú àṣẹ ní ọ̀dọ̀ Ọlọ́run, ànílùgbàdì ayé.
Àmín, lágbára Ọlọ́run, ipa yóò ní ká wa, àní lùgbàdì ayé o, láṣẹ Ọlọ́run. Oníjù wa ń lọ fún tààkó yìí o. Mo gbà pé ti rí nǹkan dìmú nínú ètò yìí àbí? Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣí àfídíò yìí kó rìn jìnnà. Ire o.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni.
Gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lámọ̀ tó dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi